Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Grandma, ẹ̀yin kàn máa ẹ̀ máa, grandma, ọ̀rọ̀ lẹ máa sọ lórí social media. Ṣe rí ẹni tí ò bá nífẹ̀ẹ́ ni, kò sí bẹ́ẹ̀ ṣe lè forí ṣe fọrùn ṣe, ó sì máa rí nǹkan kan mú jáde nínú gbogbo nǹkan tẹ̀ ń ṣe láyé. Ṣọ́rọ̀ mi yé yín?
Ṣé lọ́nà tèmi o, ti ọ̀nà ìyá yẹn o.
Grandma, ìyá tó kú ò kì í ṣe òkú ọ̀fọ̀, òkú tí gbogbo.
Bẹ́ẹ̀ni, ìyá tó kú kì í ṣe òkú ọ̀fọ̀, kì í ṣe òkú ọ̀fọ̀ àbí kí la.
Kò mí pé wọ́n ọ̀nà ìyá.
Ọmọkùnrin yìí ti gbẹ̀yìn ní máa yí ládùúgbò gbogbo nǹkan tí ń ṣe tó ń jẹ lọ.
Grandma.
Yóò wá la wí, and again, tá a bá fẹ́ fi ojú spiritual wò ó.
Grandma, grandma.
Torí à ń kírun, à ń ṣe gbá, oníkálukú ní tí tó náà ní o.
Grandma.
À ń lọ ṣọ́ọ̀ṣì. Kódà àwọn oní òòṣà gan wọn ò gbọ́n tó àwọn ọ̀pọ̀lọpọ̀ míì. Camouflage lèyí táwa tiẹ̀ yí tá ń fariwo ta.
Grandma.
Téèyàn bá fẹ́ lọ fún spiritual tálà ṣíṣe, kò yẹ kó lọ.
Grandma, ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín. Mo ti rí dókítọ̀, ṣe rí dókítọ̀, ó ń ṣe operation fún yàn lọ́wọ́. Wọ́n dẹ̀ sọ fún pé wọ́n ti yìnbọn pàyàwó ẹ̀ lé o, ó dẹ̀ gbọ́dọ̀ parí operation yẹn. Ṣé ẹ fẹ́ sọ pé kò nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ ni, àbí kò nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ tó tọ́ pa ni?
Bóyá dókítà ló wí.
Ìkọ̀kọ̀ náà ni iṣẹ́ wọn nìyẹn. Grandma, wọn lè bá dé ọmọ tó ń ṣègbéyàwó jẹ́ ẹ̀.
Kì í ṣe operation, ó làyàn kalẹ̀. Wọ́n dẹ̀ ti ń lọ yìnbọn pààyàn nílé. Sórí inú dókítà tó wà yẹn, ó ń là á lọ́wọ́. Tí Aláàjì bá
Òun náà ni wọ́n ń la ọmọ ẹ̀ because ìgbéyàwó ọmọ yẹn, grandma, grandma ẹ̀.
Bá wà lórí kéwìsẹ́ tàbí lórí kílẹ̀ tí máa pe kíní Títí ń kọrin lọ́wọ́.
Adé mi bá mi fa socket.
Ní ọba ní à, Wàsíù, ìyá rẹ̀ mọ̀ kúkú. Tó bá ń kọ́ lọ á nítò.
But grandma, ṣe mọ̀ pé Alhaji Wasiu Ayinde ti múra, wọ́n ti dé, wọ́n ti fẹ́ dé ìgbéyàwó yẹn kó tó pè wọ́n pé màmá wọn kú. Aṣọ tí wọ́n wọ̀ kí ṣe pọ́n padà sílé lọ múra o. Aṣọ tí wọ́n wọ̀ tí wọ́n mú fún ìgbéyàwó yẹn, òun lọ́wọ́ lọ sí ìyá wọn o, tó fi sáré padà lọ bá wọn play o.
My sister, àárọ̀ nìyá kú náà. A rí gbogbo bọ́n ṣe sì ya. Àárọ̀ nìyá kú, ìrọ̀lẹ́ la ṣe party náà.
Grandma.
Mi lọ party.
Grandma, ṣe rí, ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí èmi ṣàlàyé kinní kan fún yín. Tó bá jẹ́ pé èmi náà ni mò ń ṣe ìgbéyàwó jọ yẹn, tàlàjì ò bá wá, ó máa dùn mí because ṣé ẹ mọ̀ téèyàn bá ń ṣèkọ́ Nàìjíríà tó jẹ́ pé.
Ẹ kò lè dùn yín.
Grandma, ẹ ní sùúrù, ẹ máa gbọ́ mi. Grandma, ẹ ní sùúrù, ẹ máa gbọ́ mi. Ṣe rí, kéèyàn fẹ́ ṣe ìnáwó, kọ́kàn gbọ́ pé Wasiu Ayinde ló ń bọ̀ wá play, iyì ńlá ni fún yàn. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣe rí, ìjọ yẹn ò tí ì dé lásán gan, èèyàn ti compose, ó ti already wo bíjọ yẹn ṣe máa rí, ó ti wà exact now. Kó wá jẹ́ pé 9 minutes inú kan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Ṣe rí, ká Ọlọ́run jẹ́ kálájì fojú sunkún ọmọ o. Ká lọ́ ọmọ wọn ló kú lọ́ lè máa sọ pé kò yẹ kó wá, ó yẹ kó máa ṣọ̀fọ̀, but ìyá wọn ló kú, òkú àgbàlagbà ni. Àwọn náà dẹ̀ jẹ́ ṣe pé inú ọ̀fọ̀ ló wà. So bí Bí
Ọmọ mi ni mo wí. Ọmọ mi ni mo wí, tán bá ní ọmọ mi bímọ, ìyá mi kú, ó ní tò ẹ máa lọ tọ́jú ara yín, mo fẹ́ sìn ìyá mi.
Ọ̀dà, grandma.
Láì máa sọ bẹ́ẹ̀.
Grandma, mo ti gbọ́ tiyín, tẹ́ ẹ̀ bá gbọ́ tèmi.
Kí ni wà níbí ayé mi pẹ̀lú rẹ kó o bímọ, ọmọ mi ni ẹ kí wá tíyà mi kán wá ló mọ̀ kúrò nítò, ẹ máa ṣe, ẹ máa tọ́jú ara yín o. Èmi àtàwọn èèyàn à ń gba kíkí lọ́wọ́ nílé, mi ò ní wá o.
Ọ̀dà.
Nílùú kan náà lájọ wà o, mi ní wá.
Ọ̀dà, grandma.
Torí mi mo tí tó ṣe fún mi nínú ìgbésí ayé mi, torí mi náà bímọ náà.
Mo ti gbọ́ tiyín, tẹ́ ẹ̀ bá gbọ́ tèmi, mo ti gbọ́ tiyín. Ṣé wá
Lálàjì ọdún ẹlẹ́dàá agídí wọn ni kan kú kan má sọ.
Ó dáa.
Wọ́n má máa lérí pé mi ò ní ṣe nǹkan mọ́.
Ó dáa, grandma, ẹ jẹ́ kí n wá lọ sórí ti ganu kalẹ̀ tẹ́ ń sọ yẹn. Ṣe rí ganu, bí Alhaji ò ṣe apologize, grandma, wọn ò jẹ̀bi o, mo máa gbé yín débẹ̀. Ṣe rí, téèyàn bá sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn ní ọ̀rọ̀ máa ń ní ẹ̀ bá ṣe ń ní àgbọ́yé ọ̀rọ̀, nǹkan tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹ̀yin àgbàlagbà náà lẹ máa ń pa lówe pé ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, ó kọjú sẹ́nìkan, ó kẹ̀yìn sẹ́lòmíì. Ṣe rí slang tí bàbá lò, ganu, grandma, ó pín sọ́nà oríṣiríṣi tó pọ̀. Ṣe rí, tí àwọn èèyàn bá wà ní àpéjọpọ̀, bóyá èrò púpọ̀ ń sọ̀rọ̀, wọ́n lè sọ pé, "Ah, ẹ̀dẹ̀ ganu kalẹ̀ síbí." Tí àwọn kan bá tún fẹ́ búyàn náà, wọ́n lè lo slang yẹn. Táwọn kan bá dẹ̀ tún fẹ́ ṣàwàdà pé gbogbo wa akọ̀péjọ, wọ́n lè lo slang yẹn. Sọ̀rọ̀ mi yé yín? So Ibi tí Aláàjì wa tó slang yẹn sí, grandma, ṣe mọ̀ pé ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi, grandma, ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi, ẹ jọ. Ṣe rí, Aláàjì ló mọ ibi tí wọ́n to ọ̀rọ̀ yẹn sí tí wọ́n fi lo slang yẹn. Ẹlẹ́ẹ̀kejì, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ridicule èèyàn, sọ̀rọ̀ mi yé yín, tó bá pé wọ́n fẹ́ wọ́ èèyàn, wọ́n máa direct ọ̀rọ̀ wọn sí àwọn tó fẹ́ wọ́, àti pé wọ́n máa tan kámẹ́rà ni. Ṣé mo pé ń sì mo ń ṣe show, mo tan kámẹ́rà, mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́ mi. Tí n bá ń bá èèyàn, bóyá mo bá yín sọ̀rọ̀ lórí fóònù ń sìn, tí n bá tan kámẹ́rà, grandma, kò sẹ́ni tó máa mọ̀ pé màá ti yín sọ̀rọ̀ o. Sọ̀rọ̀ mi yé yín? Now, Aláàjì àti èèyàn kan ló ń sọ̀rọ̀, wọ́n ń ṣàlàyé ni. Bọ́dẹ̀ ṣe ń ṣàlàyé ọ̀rọ̀, kì í ṣe pé wọ́n ń sọ̀rọ̀ ní ìbínú pé bóyá àtìrà àfà tó múnú bí wọn, wọ́n á fẹ́ yẹ̀yẹ́ àwọn àfà yẹn. Òun ló ṣe ń ṣàlàyé ọ̀rọ̀.
Kí ló fún wọn gbé kinní yẹn síta?
Grandma, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí irú Alhaji Wasiu Ayinde, bóyá kẹ mi mo mọ̀ bóyá ẹ ti wo irú fídíò àwọn Davido yẹn rí, Davido àǹkó àtàwọn Portable. Ẹni pé tó bá ti dá wà gẹ́gẹ́ bí olórin, wọn ń dá wà, èrò máa ń pọ̀ tẹ́lẹ̀ wọn bìbà. So tàlájì Wasiu Ayinde bá ẹ wo gbàtọ́ gbé sábọ̀dù lọlé wèrè tó kúbọ̀ olóbò rírùn, ẹ rí ní hòtẹ́ẹ̀ tó wà, ẹ rí èrò bó ṣe rọ̀gbà yí wọn ká ń bẹ̀ yẹn. So kì í ṣe dandan ni Aláàjì kan ló máa sọ pé ẹ tan kámẹ́rà. Tó bá pẹ́ Aláàjì ló ní ẹ tan kámẹ́rà ni pé wọ́n fẹ́ yẹ ìyẹ́ yẹn, wọ́n fẹ́ jẹ́ káyé gbọ́. But àwọn èèyàn tó bá wà lẹ́gbọ̀n, anybody lè tan phone, anybody lè ṣe kínní, but wọ́n mọ nǹkan tí wọ́n record àfi tó bá fẹ́ sọ àṣírí. Grandma, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Ṣe rí, wọ́n lè mọ̀ pé èèyàn record, wọ́n dẹ̀ lè máa mọ̀ pé èèyàn record, but wọ́n sọ̀rọ̀ àbòsí, má jẹ́ kí ti gbọ́. Wọ́n ń sọ̀rọ̀ títí wọn ni, wọ́n ń gist ni. Now, nígbà tọ́rọ̀ wá jáde.
My sister, ṣé ráwọn ẹni tó ń gbọ́ wa, ó ní báwọn náà ṣe ń gbọ́rọ̀ àwa méjèèjì. Ṣé rí gíga nù yẹn, gẹ́gẹ́ bó o ṣe sọ pé ọ̀nà a lè fi búyàn, a lè fi sọ̀rọ̀ èèyàn. Ṣé rí, tá a bá máa fi búyàn, tàbá máa fẹ́ fi ṣe slang, a ní dárúkọ.
Ok, mo ń gbọ́ yín.
Ọmọ mi, níjọ́ ń bá sọ pé kó jẹ́ mi náà mo bá bí o. Kó o jókòó báyìí, káwọn àbúrò rẹ̀ ó jókòó kan ṣe. Kí wá èwo wá ló ganu òṣì kalẹ̀ ẹlẹ́ báyìí sí? Èwo ló ganu kalẹ̀ báyìí?
Ẹ̀hẹ́n, grandma, ṣe mọ̀ pé ìgbà tẹ́ máa sọ́ọ̀sì ẹ ní èwo ló ganu òṣì kalẹ̀, ṣe mọ̀ pé ẹbú mi ni.
Ẹ máa gbọ́, Aláàjì wa sọ yìí pé ilé ìyá wà nílẹ̀.
Wọn ò lọ.
Wọn ò lọ. Ilé bàbá wà nílẹ̀.
Wọn ò lọ.
Àwọn àáfàá yẹn, wọ́n wá lọ ganu sílé.
Wọ́n ní ọ̀dọ̀ àwọn ló wá ganu sí.
Wọ́n wá ganu sí làwọn àáfàá ẹ̀ bàbá àti.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé ọ̀dọ̀ àwọn ni àwọn àáfàá ganu sí ọ̀dọ̀ like ok.
Ṣé rí, ẹ wo bí tọ́rọ̀ yìí ti bá àwọn àáfàá wí ní pé bàbá wa Ebenezer wà bẹ̀, bàbá wa Àyùbá wà bẹ̀, àwọn lọ́balọ́ba wà bẹ̀, àwọn gbogbo ẹ̀ wà bẹ̀. Tó bá wá jẹ́ pé àwọn àáfàá nìkan ló bá wá, ojú yẹn bá tì wọ́n délẹ̀. Ọ̀rọ̀ tán wá sọ yìí ní ìsìn ni wípé kì í ṣe àáfàá nìkan. That's mean àwọn àáfàá yẹn wọn ò já mọ́ nǹkan kan ni.
Ó dà.
Ló fi dárúkọ àwọn àáfàá, wọn wá ganu síbẹ̀.
Ó dà.
Àní ilé táwọn àáfàá lọ jókòó sí. Àbúrò, jẹ́ kí n ṣe àlàyé ilé yẹn.
Ẹ mo máa.
Ibẹ̀ ni Aláàjì fi àṣàlátù sí. Ẹ ti understand?
Ó dà.
Bàbá oníkíjì báyìí náà ló ń control àṣàlátù yẹn o. Ẹ ti understand?
Ọ̀rọ̀ yín yé mi.
Ilé tí wọ́n àwọn àáfàá lọ ganu sí, ibẹ̀ làṣàlátù tí Aláàjì Máyégún control.
Grandma.
Tíjọba sì mọ̀.
Grandma.
Ẹni tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn
Grandma.
kò wọ́wọ́.
Mo fẹ́ gbé.
Kọ́lọ́hún ẹlẹ́dàá kó bá wa ṣẹ́ mọ́ ni.
Ẹ grandma.
Àwọn ẹni tó ń lé ní tó ń ṣe gbá tó ń ṣàwo àsọdùn pátápátá ni gbogbo yẹn. Ọlọ́run ò bá gbẹ̀dá lulẹ̀, ẹ̀dá ò lè lulẹ̀.
Bẹ́ẹ̀ ni, grandma, mo fẹ́ gbé yín débẹ̀.
Ọmọ kékeré táwọn bá fẹ́ gbẹ́, jẹ́ kí ọmọ kékeré ó gbọ́ sí wọn lẹ́nu, kán gbọ́ ságbà náà lẹ́nu.
Grandma, ṣe rí bí mo ṣe wà yìí, tí bá mọ̀ pé mi ò ṣèyàn.
Sọ́ọ̀rì fún ẹ o, bó ṣe wà yẹn.
Of course, of course, of course, but grandma, kò sí ẹni tí Aláàjì fẹ́ ṣe sorry fún. Wọn ò ṣe anybody lórí ọ̀rọ̀ yìí, grandma, grandma.
Mo dẹ̀ ń bẹ̀, mo ń sunkún, mò ń bẹ̀.
Grandma, ẹ gbọ́ mi mà. Ṣe rí Alhaji Wasiu Ayinde, àwọn àfáà tó wà níbẹ̀ gan, wọn ò bínú. Èwo làwọn tó ń sunkún, tó ń sánwín lórí social media, tó ń sí nílé Alhaji Wasiu Ayinde?
Wọ́n gbé mi ní wọ́n bínú torí wọ́n dà wọ́n pọ̀, wọ́n bú wọn yákàyàkà.
Ok, grandma, tó bá gbé mi, Àwọn ló mọ nǹkan tí wọ́n ṣe. Aláàjì dẹ̀ ló mọ nǹkan tó sọ pé àwọn àáfàá wa ganu. Sọ̀rọ̀ mi yé yín?
Ṣé rí n tó jẹ́ kó dùn àwọn àfáà yẹn, kódà bí ọ̀bá tiẹ̀ ọlá wípé mi ò ní ṣe sọ́ọ̀rì kan lọ mú evidence wá.
Ẹ wọn ṣe anybody wọ́n fẹ́ ṣe sọ́rí, grandma.
Wọ́n láì wọ́n jẹ́.
Lọ́nà wo, grandma?
Tí n bá dárúkọ rẹ, mo ṣẹ̀ ọ́. Tí n bá dárúkọ ẹ, mo ṣẹ̀ ọ́. Ó yẹ kó kó papọ̀ ní àwọn lọ́ba lọ́ba.
No, wọn ò lè pe lọ́balọ́ba o. Grandma, grandma, ó yá, mo fẹ́ gbé yín débẹ̀. Grandma, ẹ ní sùúrù, mo fẹ́ gbé yín.
Àwọn àfáà gbogbo wọn lọ ganu síbẹ̀.
Grandma.
Dárúkọ mẹ́tẹ̀ẹ̀ta.
Grandma.
Ó dáa, ó dárúkọ ẹyọ kan.
Grandma, ẹ wò, ṣe mọ̀ pé ní tọ́tọ́ sin òkú ìyá yẹn táwọn èèyàn ganu yẹn, ṣe mọ̀ pé lọ́balọ́ba wà ń bẹ̀, politician wà ń bẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀.
Tí àdúrà là ń sọ, àdúrà kì í ṣe tó.
Ok, ìjọ àdúrà òun náà ní. Ṣe mọ̀ pé ìjọ àdúrà àwọn afáàní kọ́kọ́ ló wà ń bẹ̀? Ṣe mọ̀ pé àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè, àwọn olóṣèlú
Orúkọ àfáà ẹ dárúkọ.
Ẹ̀hún náà ni mo fẹ́ gbé yín débẹ̀, grandma. Ṣe rí motive táwọn lọ́balọ́ba, níjòyè níjòyè àti ní politician politician, motive tó bá lọ kọ́ làwọn àfa bá lọ o. Ṣe mọ̀ pé motive táwọn àfa, grandma, kí
Wọ́n bá wo pé wọ́n fẹ́ gba owó níbẹ̀. Ẹ ti understand? Ọ̀rọ̀ owó lẹ́yìn tẹ́ ẹ fẹ́ sọ yìí.
Ọ̀rọ̀ ẹ̀hẹ́n now, tí èèyàn bá lọ bì kan.
Aláàjì Wàsíù ò lè bá yín wá sí orí stéèjì kó má gba owó.
Grandma, iṣẹ́ Alhaji Wasiu Ayinde nìyẹn. Grandma, èèyàn ń ṣolórin iṣẹ́.
Àfáà náà tí wọ́n lè ṣe ní sọ́ọ̀ ló kọ́ wọn kéwú.
Grandma, àwọn àfáà sọ pé àwọn ń ṣiṣẹ́ Ọlọ́run, kọ́ lọ gba owó oṣù lọ́wọ́ Ọlọ́run.
Tó bá ń ṣiṣẹ́ Ọlọ́run, ṣé pásítọ̀ ṣiṣẹ́ Ọlọ́run tí ń gba
Òun náà, grandma, ẹ gbọ́ mi. Grandma, ẹ gbọ́ mi.
Ó pọ̀ tó níṣẹ́ ṣe ò máa bọ òrìṣà ṣé ò ní gbowó epo.
Grandma, ẹ ní sùúrù, ẹ farabalẹ̀, ẹ gbọ́ mi. Ṣẹ́rí tẹ bá róníṣẹ́ ṣe ẹni, grandma, ẹ gbọ́ mi. Wọn ò dẹ́rù bá àfáà. Grandma, ẹ ní sùúrù.
Aláàjì Wàsíù káṣẹ̀ ní. Ó dáa, Òṣùpá ò wá ṣeré fún yín lọ́fẹ̀ẹ́ rí.
Grandma, grandma.
Owó náà máa tó kúrò.
Grandma, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé kinní kan fún yín kó yé yín dáadáa. Ṣe rí tàfà bá dúró, á lóun ṣiṣẹ́ Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́?
Iṣẹ́ Ọlọ́run náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, grandma, ẹ ní sùúrù. Ẹ gbọ́ mi, grandma, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi yé.
Aláàjì ṣàtakò fún àwọn àfáà.
Wọn ò ṣàtakò, grandma, àwọn àfáà gan ló ń ṣàtakò fàlájì.
Níbi tí Òṣùpá náà bó ṣe ṣàtakò wọn nìyẹn.
Grandma, ẹ dúró. Rárá, grandma, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé kinní kan fún yín. Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ yín ṣe wà yẹn, mùsùlùmí ni ẹ̀dẹ̀ mọ́ Ọlọ́run dáadáa. Àìmọ̀.
Ẹ wojọ́ tí wọ́n ń sùrùbù Aláàjì lórí ọ̀rọ̀.
Grandma, ẹ jẹ́ kí n ṣàlàyé. Mo dẹ̀ fún yín láàyè, mo farabalẹ̀ gbọ́ títí yín, ẹ gbọ́ ti tèmi, grandma, ẹ jọ̀ọ́. Mo farabalẹ̀ gbọ́ ti yín, ẹ gbọ́ tèmi, ẹ jọ̀ọ́. Grandma, ṣe rí ilé ayé yìí, ẹni tó ń ṣiṣẹ́ ayé, tó ń ṣiṣẹ́ èèyàn, ó yàtọ̀ sẹ́ni tó ń ṣiṣẹ́ Ọlọ́run. Ṣọ́rọ̀ mi yé yín?
Ẹni ṣiṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ gbowó.
Ẹ ní sùúrù. Ṣé mọ̀ pé mùsùlùmí, grandma, ṣé mọ̀ pé mùsùlùmí ni yín, alájàdẹ ni yín? Ṣé mọ̀ pé bẹ́ẹ̀ yín ṣe wà ẹ́ sì ẹ sọ ẹ kì í ṣe ṣe.
Ìgbà tí lọ Mọ́kà, wọ́n gbowó pléènì lọ́wọ́ mi.
Òun náà ni ẹ jẹ́ ń sọ̀rọ̀, grandma, ẹ ní sùúrù. Ṣé mọ̀ pé alájà ní ẹ lọ Mẹ́kà? Mo fẹ́ ṣàlàyé fún yín ni. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ claim pé iṣẹ́ Ọlọ́run lẹ ń ṣe o, but mùsùlùmí ni yín, ẹ dẹ̀ ń gbàdúrà, àbí bẹ́ẹ̀ kọ́? Òun ló ṣe ń mú yín tẹ́ fi ń ṣiṣẹ́. Ìyẹn ò mí pé ẹ mọ̀ Ọlọ́run, wípé tẹ́ bá dẹ̀ rí nǹkan tó. Ẹ ní sùúrù, grandma, ẹ ní sùúrù.
Ṣé láwọn àbá àtẹ̀rí tẹ̀ ń sọ pé tẹ́lẹ̀ lèmi náà máa ń bá wọn ṣe, lèmi náà bá wọn ṣe ṣúwágà yẹn o, wípé wọn ò níṣẹ́ lọ́wọ́, wọn ò ṣe kan wà láyà àbá mi lówó tó.
But grandma, bẹ́ẹ̀ ṣe wà yẹn, tí bá wá sọ́dọ̀ yín àbí ẹ wá sọ́dọ̀ mi, tẹ́ bá sọ pé, "Ah, ọmọ mi, jẹ́ àṣàdúrà," kẹ́ wá lè dàdúrà, ṣé ó lẹ̀tọ̀ kẹ́ ní?
Àárín wa nìyẹn. Lágbájá wá bá
Ṣé ó lẹ̀tọ̀ kí n máa fún yín lówó àdúrà?
Omi kọ́ ló máa rọ sí mọ́tò.
Grandma.
Láyé bàbá Tinubu yìí.
Tí ẹni àf grandma, ẹni sùúrù. Tí àáfà bá ẹni àáfà kan tó bá mọ̀ pé òun ń ṣiṣẹ́, jókòó sílé ẹ, ẹni tó fẹ́ lọ fi ṣàdúrà fún yàn, ẹni yẹn náà lẹ́nu láti fi ṣàdúrà. Kí ló ń gba owó fún èèyàn kú? Kí ló ń gba owó pé wọ́n ń gbàdúrà lọ sọ́run? Ṣé àwọn ni màlẹ́kà tó ń gbàdúrà ni?
Pé àwọn akéwùgbà góòlù ni, ẹ má jẹ́ kárí fault àwọn ẹni yìí.
Mi ò rí fault àwọn èèyàn, mo kàn ń sọ fún yín ní grandma, tí kò bá ti ń di lemọ́lemọ́, òkè ẹnìkan ń ṣèkó mọ́ ẹni. Grandma, ẹni yẹn comment sórí show mi lánàá, Ó lóun ṣèkómọ, àáfàá táwọn pè kó wá fọmọ àwọn lórúkọ, ó lóun fẹ́ fá irun àwọn ọmọ. So due to medical condition, wọ́n dẹ̀ ní kó má gẹrun ọmọ. Àáfàá wa sọ pé òun ò lè gbé ọmọ yẹn dání, bọ̀ gbogbo owó ọmọ làáfàá kó lọ.
Ọ̀rọ̀ wà lórí ìyẹn lọ́tọ̀, ẹ ti understand.
Òun náà ni téèyàn bá ti ń sọ pé òun bí mo ṣe wà ní grandma.
Ẹ máa gbọ́, nínú ìṣẹ̀ṣe gan, ó ní nǹkan kan tó jẹ́ pé tó o bá bímọ, kó o tó sọ lórúkọ ọmọ wọn, á kọ́kọ́ lọ wò pé sọ́mọ ọkọ ni àbọ̀ máa lè ṣé wàá mọ̀ pé ìṣẹ̀ṣe ìyàwó náà ní gúrùpù bíi mùsùlùmí, bíi Kìrìsìtẹ́nì, oníṣàngó wà, ọlọ́ya wà, ọlọ́bàtálá wà, torí gbogbo ẹ̀ làwa náà wà nù ẹ̀. Gbogbo rọ́ọ̀mì kan pa mo kàn máa rẹ́rìn wọn nìkan wá lọ wo tán pè lórí ìjà. Ibẹ̀ làwọn
Grandma, ẹ lè ẹ understand mi, but màá fún yín láyè, má worry, mi ò ní, mi ò fẹ́.
Ṣé ẹ mọ̀ pé oníkálukú wọ́n ní gúrùpù wọn bíi kérúbù, Séráfù, èmi ní pẹntigọ́, gbogbo ẹ̀ lóríṣiríṣi, àbí? Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí, jamali sunna, kọ̀dìríyà, tìjàníyà, asòfíyà, gbogbo ẹ̀ lóríṣiríṣi. Oníkálukú àsìmọ̀ wa wọn àmọ́ bá ṣe máa ń tẹ̀lé ọ̀rọ̀ Kùránì sí. Ṣé ẹ rí irun lóòótọ́ àti lódodo, tá a bá fẹ́ tẹ̀lé ọ̀nà ẹ̀sìn Ìsìlámù, wọ́n fa ọmọ kan wọ ọmọ Sierra Leone ní ọwọ́ mi ló bímọ sí ilé adúró. Ó ní mummy, ó ti wà l'Amẹ́ríkà ní ìsìn, ó ní mummy, ká tó sọ ọmọ yìí lórúkọ nílànà àwọn nínú Fúlàní, ọmọ Fúlàní Sierra Leone, ó ní àfi káwọn farun èmi tí mo fa irun ọmọ yẹn nìyẹn ká tó sọ orúkọ ọmọ. Ó lójú ẹni tó lè fara mọ́. Òdodo ní òdodo nìyẹn. Àwọn míì sì ní wọn ò worry n tó fẹ́ ni, but tó bá wà nínú ìjọ tó jẹ́ pé wọn kì í ṣe irú ẹ̀, mi ní ṣe. Ọmọ mi tí bá wálé rẹ ní Munich tàbí Berlin ló bá wà, wà láìpàláì, bó o ṣe ń rule inú ilé ẹ̀ ni mo gbọ́dọ̀ bẹ́ẹ̀ ṣe. Bí mo ṣe ń rule inú ilé mi ló gbọ́dọ̀ bá mi ṣe. Bó ṣe wà nìyẹn níbi tó ní ẹ̀sìn dé yẹn. Aláàjì, Ọlọ́run ẹlẹ́dàá kó bá wa rọ̀ ọ́, ó ti dàgbà, ó tán. Tá a bá nífẹ̀ẹ́ Aláàjì, sorry yẹn, tá a bá ti ṣe sorry, ẹ rí i pé nǹkan míì lè wà tó jẹ́ pé wọ́n kà àwọn ẹni ń gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ tẹ́lẹ̀ gan, wọ́n lè mọ̀ wò kódà nú àwọn ọ̀rẹ́ wọn ńláńláńlá yẹn.
Grandma, ṣe fẹ́ gbọ́ mi? Grandma.
Ó ti expose.
Grandma, kò sí nǹkan tó máa ṣàlájì Wasiu Ayinde, wọn ò dẹ̀ ní ṣe sorry. Grandma, ẹ ní sùúrù.
Onítọ̀ ní òṣìwájú ẹ̀.
Ẹ àṣẹ, grandma, ẹ ní sùúrù. Ṣé mọ̀ pé nígbà tí wọ́n fi Aláàjì jẹ bí i 2 years ago ní àbí 3 minutes, rántí mọ́, tó fi wọ́n jẹ kinní kan, akilẹ̀ àbí olórí gbogbo ọmọ ọba ẹ ti.
Àwọn jàmáàlì túnà, àwọn Saheed Shittu fúnra wọn náà dìde, wọ́n ní ìjẹ́.
Ẹ ní sùúrù. Ṣé rí gbogbo, grandma, ẹ gbọ́ mi, ṣé rí gbogbo àwọn àfáà tí wọ́n kéyìn, àwọn àfáà, gbogbo àwọn àfáà tí wọ́n kéyìn sókè bí ẹran sísun lórí social media yìí?
Àṣà ni.
Grandma.
Wàláì.
Grandma, ẹ gbọ́ mi, kò sí wà mi ìtẹ̀ ní sọ̀ǹgọ̀ kan mọ́, ẹ má worry, mo ti gbọ́ títí yín.
Ọmọ ẹgbẹ́ gbogbo ibi tó ń lọ yẹn, mo mọ gbogbo ibi tó ń lọ yẹn.
Mo ti gbọ́, mo ti gbọ́ títí yín.
Lórí ìjà tí wọ́n bára wọn jà lórí ẹ̀sìn, wàláì tàláì, lórí ẹ̀sìn yìí ni wọ́n bára wọn jà.
Mo ti gbọ́ tí yín. Mo ti gbọ́.
Sọ̀rọ̀ mi yẹ lórí ẹ̀sìn iná bára wa. Ẹ wo bàbá wa ní Ìjẹ̀bú náà, àwọn náà fi ṣe olórí Ìsìlámù. Ẹ ṣé wọn ò mọ̀ pé wọ́n ń ṣe àṣà ni? Wọ́n mọ̀ pé wọ́n ń ṣe àṣà.
Mo ti gbọ́ tí yín.
Àníkálà yìí, ẹ jẹ́ ká jọ sọ fún wọn, bàbá ló jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ mi, bírọ́dà ló jẹ́ fèmí.
Mo ti gbọ́ tí yín, grandma.
Ká bá wọn sọ ohun tó ọ̀rọ̀ kan fagídí sílẹ̀.
Mo ti gbọ́ tí yín. Mo ti gbọ́. Mo ti gbọ́ tí yín.
Ọlọ́run wà pẹ̀lú wa yá.
Àmì sà, àmì mà. Ẹ ṣe, grandma, ó dà ọ̀ wá. Yes ma. Ẹ Daddy Gaddafi ní kí n pa wọn. Ok, bí adájú wà lórí call. Anyways, ìyá kásẹ̀tì, grandma mi ni wọ́n, so mi ò dẹ̀ fẹ́ máa bá wọn jiyàn jù because àgbàlagbà ni wọ́n. Òun mo ṣe rọra gbọ́ títí wọn, ó jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn. But nǹkan tẹ́mi mọ̀ pé Alhaji Wasiu Ayinde, wọn ò ṣe anybody láti apologize sí anybody. Tí èèyàn bá dẹ̀ fẹ́, wọ́n ní pẹ̀lẹ́ ó lakọ ó labo. Social media, ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ló máa constitute nuisance. Gbogbo ẹnu ni mo fi sọ Lórí social media yìí, wọ́n máa ń believe pé pẹ̀lú violence or pẹ̀lú threatening, téèyàn bá fẹ́ nǹkan gbà mí, wọ́n ní wá gbàkàrà wá gba dùndún ni wọ́n fi ń fọ ọmọ kéékèèké mọ́ra. Kódà pẹ̀lẹ́ lákọ ó lábo, tí èèyàn bá fẹ́ sọ pé òkè o, nǹkan báyìí o, nǹkan tó sọ ó dùn mí o, ẹni tó sọ gan lè má mọ̀ pé ó máa dùn ẹ́, but tó bá fẹ́ wá correct, kó fẹ́ kéèyàn yẹn ṣe apology, ọ̀nà tó bá ṣe gbégbá ni. Everybody wọ́n kéyín sókè bí ẹran sísun, wọ́n bẹ̀rẹ̀ sí ní attack Alhaji Wasiu Ayinde. Àwọn àfáà yẹn, ẹ wá expect kó ṣe sorry to who, by who? Gbogbo àwọn àfáà tó ní k'Alhaji Wasiu Ayinde ṣe sorry, ẹ gbọ́ kọ́tà Alhaji Akéwùgbà Gold sọ. Wọ́n ní pé kálá àwọn tètè débẹ̀ ni àwọn máa bá wọn sọ, ó dẹ̀ ní báwọn ṣe máa gbé kalẹ̀ pé possibility wà kí wọ́n ṣe sorry, but ẹ attack èèyàn, ẹ ti kọ́kọ́ rubbish èèyàn, ẹ wá expect kẹ́ni ẹ ṣe sorry sí àwọn wo ni? Ta làwọn àfáà náà tó ní kó ṣe sorry? Sọfẹ́dọ̀ Ọlọ́run ni mo wá tí mo wá play rọ̀lẹ́ yìí wá, ìyẹn náà tún wá kéré sókè, ọmọ 30 something years, bọ̀bọ̀ tó máa ń wọ agbádá, ọmọ kékeré yẹn, torí gbogbo wọn ti ń kọ, wọ́n ti ń sọ kéwú, wọ́n ti believe pé àwọn ti ra ilé ayé tán, wípé òun fún Alhaji Wasiu Ayinde ní 7 days. Is he joking? Hello, daddy.
Sí mama.
Ẹ kálẹ́ sà.
Ìyàwó adé mi.
Ẹ ra sà, ẹ fi jọ́ mẹ́ta dáadáa. Happy New Year, sà.
Same to you. I wish you the best.
Yes, sir. Ṣe àmín sà, thank you, sir.
Mo fẹ́ bẹ́ẹ̀ dá sí ọ̀rọ̀ gbẹ́nu sí yẹn.
Yes, sir.
Ọ̀rọ̀ gánagánà yẹn àti many things fún ẹ̀bọ̀ láti wà highlighting. Ṣé orí speaker ni mo wà?
Ẹ wà ní speaker, daddy, everybody ń gbọ́ yín.
Mi ò ní pe Aláàjì ní Aláàjì Wasiu Ayinde.
Bẹ́ẹ̀ni, Máyégún.
Pé àlejò náà pé
Àlejò ló ń pè ní Aláàjì àtàlájà, ó tọ́ ni.
So màá kó wọn ní Ọmọọba Ìjẹ̀bú.
Máyégún. Yes, sir.
Ọ̀ Máyégún. Ni pé Olúwa kó sọ wá lólú ọmọ.
Àmín.
Kọ́lọ́mọdé paradà wà dà ṣáìdá.
Àṣẹ o.
Nígbà tí bàbá mi kú ní last month yìí,
Ta ló kú?
Pẹ̀lú pé mi lọ sí, daddy mi kú last month yìí.
Ah, daddy ti kú.
Ah, daddy mi ti kú gbẹ̀yìn lọ Nàìjíríà lọ.
Ah, mi ò rí ooo. Ah, ẹ kú àṣẹyìndé, daddy.
On the 10 of December.
Really? Mi gbọ́ nǹkan. Ah ah, ṣé àwọn èèyàn bí kankan? Oh, ẹ kú àṣẹyìndé sà.
Daddy mi kú at age of 108.
Ah, bàbá dàgbà o, bàbá. Ah, bàbá òkú arúgbó ni daddy.
Wá wo bàbá mi bó ṣe wá jẹ́ yẹn, oníbàlájà àdínní of Ìbàdàn land. Bàbá mi ibi tó gba àná Muhammad sallallahu alaihi wasallam dé, Muhammad orúkọ ẹ̀. Ó dẹ̀ sọmọ náà ní Abdullahi. Ṣùgbọ́n ẹ̀sìn tó bá wọ́n kálukú ló ṣe ilé ayé ara ẹ̀. Kémi tó kú Nàìjíríà, mo ti change sí Christian. Ó ká dẹ́rìn àti mo fi gún mọ́ọ̀tì pé àkọ́bí ọmọ ṣe máa lọ join Christian, torí pé èmi làkọ́bí, èmi dẹ̀ ní experiences tí mo mọ̀ tí mo rí. Ṣùgbọ́n láyé pé bàbá mi ti gbọ́ lọ́n gbójú, mi ì rí ọtí lẹ́nu bàbá mi rí, mi ì rí sìgá lẹ́nu ẹ̀ rí. Kò wá sí Sunday kan náà láyé yìí táwọn afọ òní pẹ̀lú tẹ́nu wá ṣáájú àlẹ́ bàbá mi. Ṣùgbọ́n ọlá wípé gbàgbà wa kú, ó ṣe jẹ́ mùsùlùmí tó, mo mọ iye àfáà tó bàbá mi kò nìbàdàn lọ sí ilẹ̀ Ọ̀rọ̀gùn ní that same day. Ní wọ́n sọ pé láúlá wàlá kùwàtà ilá ìlà ìyàlẹ́wà. Gbogbo agbára pátá lọ́run ló wà o. Àwọn mùsùlùmí náà sọ pé sẹ̀mí aláwọ̀ mọ̀ ní àmẹ́dà òun. Ó mọ̀ túmọ̀ ní pé Olúwa nìkan ló mẹ́ni tó ń ṣe òun. Báwọn báyẹn ṣe lọ tán ṣe máyẹn inú mi dùn because religion tó ń believe ní. Ó lè sọ fún lójú ayé wọn láṣẹ àyẹn náà pé bàbá yín tó jọba lọ́rùn kún tó kú, tí ò gbé sí sórí, tó dẹ̀ sí dáadáa, sí kò rọrùn wò ni. Nǹkan tájọ sọ lórí ayé mo fi ń rí i pé ọlá Ọlọ́run, ọlá Elédùmarè, ìyá méjì ò kì í bíyàn láyé, bàbá méjì ò kì í bíyàn láyé táwa yìí o. Sí màmá.
Yes, sir.
Olúwa jẹ́ káwọn òbí tó bí ẹ sílẹ̀ ayé kan gùn ní ẹ̀mí.
Àṣẹ o.
Kí wọ́n jẹ ọmọ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, kí wọ́n fẹsẹ̀ jẹ wọn mọ́.
Àṣẹ o.
Àtàbàtìyá àti ògbéjì tó ń gbọ́ mi.
Mo dúpẹ́ pé àwọn òbí tó bí èmi Ọlọ́run mi láyé ni wọ́n. Ipò tí wọ́n tó wọ́n sí ni. I spoke to my father that night kó tó kú ní midnight lóru, so I have a good relationship with him. To cut the story short ni pé báwọn àmàmù ṣe wá, kò sílùú tóbi tó Ìbàdàn lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá. Kò wá sígun mẹ́rin nílùú Ìbàdàn yẹn tí àwọn àmàmù ti wá kí àpòlẹ̀ àbá mi. Wọ́n ṣe wá pọ̀ tó. Wọ́n sọ̀rọ̀ yáyé fún ẹni o.
À ń gbọ́ yín dá.
Bí náà ti gbajúmọ̀ tó, wọ́n mú ọtí single pin. Tóbi ìfẹ́ lórí bàbá yẹn. Instead of that, ó pín wọn àpá yẹn lé òun ẹ̀ bọ́dún wọn happy. N tó wá gan, ó tún dẹran lọlé. Ọmọ kó pamọ́ lù. Pé má ti lọ take away. I did that because we rọtí. But I did everything according to his wish. So ní pé Ọlọ́run ló tò Aláàjì, Ọlọ́run ló tò ọmọ ọba Wàsíù Àyìndé sí ipò tó ń wà. Ló fi sọ pé rògbòtìtì ní àjọfẹ́ àjọfẹ́ kú tán ayé kan àjọfẹ́ tí wọn ò ní kú lágbó Ọlọ́run ọbẹ̀ kan àríwá tó dàgbà jù báyìí lọ ni.
Ẹ ṣé o.
Kò yẹ kán sọ pé wọ́n gbanu. Wọ́n ní ẹyin lóhùn tó bá ti bọ́lẹ̀ kò ṣeé kó. Mo mọ ìyá àwọn àáfàá yẹn tí ò rí mi rí. Ìbẹ̀tọ́lá àbá mi gan, àdúrà tí wọ́n ń ṣe fún mi lẹ́yìn òkú ẹ̀gbọ́n, ọkàn tèmi gan balẹ̀. I feel much happy. Nítorí ẹ̀ ni pé Olúwa ló ju ogun wa lọ o. Kò dẹ̀ sún tá à ń ṣe láyé yìí, wọ́n kọ́ sílẹ̀ ni. He caused him to say sorry. Ó ti ẹ̀jẹ̀ rọ ní o. Ó jẹ́ òótọ́ nígbà táwọn olóògùn tó ń rí kóòtù wọn tó ti gbé jáde yẹn. Ẹ má bínú èèyàn mi. Lọ́kàn mi ṣe rí ni inú òdùn ìyá tó gbé mi lọ́mọ náà ni mi wàá fi, ṣùgbọ́n ọ̀dọ̀ ìyá mi mọ̀ ilé ẹ̀dùn kálukú wọn wà. Ẹ má bínú, ẹ̀sìn sọ̀rọ̀ jáde ẹnu mi. Ó tán. Ṣùgbọ́n wọ́n ní àwọn èèyàn láyé tá a wà yìí, olórí gbókùdà ló pọ̀ jù. Àbùkù àtẹ̀tẹ̀ kò kí ń wọ́ èèyàn rádaràdá káàkiri, èèyàn rí ló ń wá kiri. Níjọ́ táwọn blogger ti ń pariwo lórí Facebook yìí, tálíkà mélòó tó ń gbọ́ síbẹ̀ tó wọ́n táyé wọn sí, olówó nọ́mbà tó ń ba ayé wọn jẹ́. Kálẹ̀ tí wọn mọ̀ yìí ló sọ pé wọ́n á ga àwọn afáwà ganu, ariwo mélòó yẹn máa pa. Àfi ní pé tó bá ní orúkọ òun làbùkù wọn fẹ́ wá káàkiri. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ní ẹlẹ́ẹ̀kejì, kó dáa kó fi ọ̀run kẹ́ màmá.
Àmín.
Bá a tẹ wọn fẹ́fẹ́ rere.
Ẹ sà.
Wájú tó dojú kọ kó lọ́ọ́ ní kó dáa, èyí náà lè fi lẹ́nu kó má bàjẹ́.
Àmín.
Kán fẹ́ gbé 1 billion fún mi, mi rí bẹ́ẹ̀ fẹ́ jẹ́ o. Ìyá níyà tó dẹ̀ jẹ́ mi lórí o, mi lọ gan. Àgbégbàgbà tí yàrá mi ti kú láti December tó fi di on the 21 of this month ní sọ́wá, I gave him the honour. Ó yẹ kán fún àwọn ní honour yẹn. Kán polórin mẹ́wàá pẹ́yẹ lọ́gbọ̀n bá bẹ̀yẹ, àwọn olórin mẹ́wàá yá débẹ̀. Ẹ̀wọ̀n mi, ọ̀rọ̀ ayé yìí, àwọn òbí tó bí lóhun wá dàgbà wá dóko lẹ́yìn wọn rà ní fúra ṣẹ̀ṣàpàrà wa o. Ṣùgbọ́n ìyá èèyàn òní èèyàn, ìyá méjì kì í bí àwọn méjì kì í bí àlàyé Ọlọ́run wà láyé ni wọ́n bá bí jọ lọ.
Ẹ sísà. Guys, I need to go to bed now. Ọlọ́run á jí wa rí. Anyways, kókó tèmi ni bọ̀bọ̀ tó fún bọ̀bọ̀ àáfàá tó kó sí Guinea tó ní òun fún wọn 7 days yẹn. After 7 days, a fẹ́ wo tó ọwọ́ ẹ̀ o. Rádaràda ìlú àpàlà. After 7 days, a fẹ́ wo tú ọwọ́ ẹ̀ o. Bóyá kálájì Wasiu Ayinde wọ́n máa kú ní 7 days yẹn ni, àbí wọn dẹ̀ ní lógo mọ́, àbí wọn ò ní wò wọ́n mọ́ o, torí pa Ọlọ́run tó kángun sọ́lọ́run. Abẹ́rẹ́ àwọn ọmọ kéékèèké torí wọ́n ti kéwú sìn, ẹni Ọlọ́run ni wọ́n fa. Àwọn ọmọ tó sì mọyàn lábẹ́ ìyá wọn pàtàlájì Wasiu Ayinde tí ń kọrin rádaràda. Ó dàárọ̀ jàre.